Ń sọ o, mi ò sí ní Nàìjíríà, orílẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n mo lẹ́bí, mo lára, mo lẹ́gbọ̀n, mo lábúrò, mo ní ìbátan ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo dẹ̀ mọ̀ yí pé kò sí bí àlàáfíà ṣe lè tó mi nílùú onílùú, kí n máa wo àwọn ẹbí mi kébi máa pa wọ́n, kíyà máa jẹ wọ́n, kí wọ́n ní mò ń live ayé. Ayé kọ́ nǹkan tó ń pè láyé kọ́ yẹn. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, èmi náà tún ní o ìbátan yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, torí ọmọ Yorùbá gidi ni mí, ọmọ Yorùbá ògidì ni mí. Mi ò délé lájú mi lẹ̀ kí tàlùbọ́ kò wọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde, ẹ pariwo tó. Ọ̀rọ̀ ebi kọ́ lélẹ́yìí o, ọ̀rọ̀ ebi kọ́. Tí ebi bá ń pa wá, tá a bá wà láyé lè máa mọ ebi yẹn. Gbogbo àṣàkáṣà tí àwọn Fúlàní ń dá, àwọn olórí ilẹ̀ Yorùbá, ẹ̀ dìde sí o, ẹ̀ dìde sí o. Àwọn Fúlàní ń wọlé ń sìn yín, wọ́n ń lọ pa àwọn àgbẹ̀, wọ́n ń kọ́ wọn lẹ́sẹ̀. Tán bá yè lọ́mọ tẹ̀lé láwọn fẹ́ dìde, wọ́n ń wọlé lọ pa wọ́n ni láti Ìlọrin, Ìsẹ́yìn, Ọ̀yọ́. Wọ́n ń pa wọ́n because wọn ò fẹ́ kó jáde lọ sí oúnjẹ yẹn. Wọ́n fẹ́ kí ebi, starvation, ebi ló fẹ́ fi bá wa jà. Tó ń bá dẹ̀ fẹ́ fi bá anybody jà, níbo ni agbára yẹn ti fẹ́ wá láti defend ara wa? Ẹ̀yin olórí Yorùbá, ẹ máa ń gbọ́, ẹ̀yin ọba, ẹ máa ń gbọ́. Àwọn Fúlàní ti jáde sọ pé ẹ̀ ń gbowó lọ́wọ́ àwọn, owó ẹ̀mí àwọn ọmọ Yorùbá lẹ̀ ń gbà lọ́wọ́ àwọn Fúlàní. Ẹ dẹ̀ fẹ́ kó tutù gbé mu fún yín. Ẹ̀yin ọba, ẹ̀yin baálẹ̀, ẹ̀yin politicians, ẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Ẹ̀ deploy security. Ṣùgbọ́n lẹ́nu August tó fẹ́ ṣe rally, tó fẹ́ ṣe protest, sanwó ogbó, sanwó okú, ẹ máa gbé army jáde, ẹ máa fi artillery, ẹ máa fi tì wọ́n lẹ́yìn kọ́ máa lọ pa àwọn ọmọ ojúlówó. Ṣùgbọ́n ẹ ní guts, ẹ ní ìgboyà láti bá àwọn Fúlàní fà á pé kí ló dé tó ń pa àwọn èèyàn yẹn, especially ní South West. A ti mọ̀ pé ń pa àwọn èèyàn wọn ní North, kí lè ń ṣe àwọn èèyàn wọn? Àwọn Haúsá ló ń pa. Àwọn Haúsá gan pariwo wípé Fúlàní ò kì í ṣe ara wọn. Wọ́n ń kìlọ̀ fún Professor Ango Abdullahi pé kó yé sọ̀rọ̀ bí ẹni pé ó ń sọ̀rọ̀ fún gbogbo the North. Àwọn ò kì í ṣe kọ́kọ́ náà pẹ̀lú Fúlàní. Gbogbo ilé ilẹ̀ ń gbọ́. Akpabio, God sent, God's will, ṣo fẹ́ kí God destroy you ni? Ẹ̀ ń gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Fẹ́mi Gbàjàbíàmílà, Secretary of State mà ló péré. State yìí ò mà gúnrégé. Ìlú yìí, ìlú Nàìjíríà yìí ò mà kò mà sí fọkànbalẹ̀. Ó dẹ̀ dákẹ́ pẹ̀lú bẹ́kẹ̀ ètè ti nípọn tó ò lè fi sọ̀rọ̀. Gbogbo yìí ṣà ń bẹ̀rù Fúlàní yìí ṣá ẹ sọ Fúlàní dọlọ́run kalẹ̀. Fúlàní máa ń pa yín ni. Abẹ́ẹ̀rí bó ṣe ń pa wá ni. Ṣẹ́yìn bíbù yìí ẹ̀yà mùsùlùmí ni àbí wọ́n ṣépè fún yín ni? Ṣépè mọ́ yín lórí ni tí ẹ̀ ń wo Fúlàní tó dẹ̀ ń pa àwọn ọmọ ojúlówó? Wọ́n ń pa àgbẹ̀ ní kọ̀ọ̀kan. Wọ́n dẹ̀ láwọn ti sanwó fáwọn baálé, àwọn ọba. Ẹ̀ dẹ̀ dákẹ́. Níbo ni security apparatus yín wà? Níbo làwọn ọlọ́pàá yín wà? Ẹgbẹ́dòkun, Inspector General of Police, ah, Inspector international person of nonsense ni ẹ. Iṣẹ́ kí ló wá gbélé lé lọ́wọ́? Ó jáde nígbà rally, nígbà protest, ẹ ready láti pa àwọn ọmọ tó ń protest, ṣùgbọ́n ẹ ready láti face Fúlàní tó ń pa wá in millions on a daily basis. Wọ́n á lọ sí Ìsẹ́yìn, wọ́n lọ pààyàn tí Yorùbá ní o side tó Yorùbá lọ lọ́wọ́ ọ̀pọ̀ wọn Fúlàní ẹgbẹ́ wọn o. Tó bá jẹ́ pé wanton killing tó ń ṣe, wọn ò ṣe máa pa àwọn Fúlàní ẹgbẹ́ wọn tó jẹ́ pé èèyàn ọmọ Yorùbá ló ń pa. Wọ́n ti rí pé àwọn ọmọ Ìgbò ń sìn, wọ́n ti fi gba gágá pẹ̀lú àwọn. Wọn ò lọ sílẹ̀ Ìgbò mọ́ láti lọ pa wọ́n. Àwa náà fẹ́ pa. Wọn ò pa wá ṣeréṣeré. Ilẹ̀ baba ńlá baba wa ló fẹ́ gbà lọ́wọ́ wa. Fúlàní ò nílé, Fúlàní ò kì í ṣara Nàìjíríà. Ní gbogbo ibi tó ti ń wá, wọ́n máa ń fẹ́ jọ̀gá lórí àwọn tó nílẹ̀ ni. They want to be in control of the land.
Fúlàní tí ń gba tó ti ń gba tax lọ́wọ́ àwọn èèyàn ní North. Ó ń bá ìyàwó wọn sùn, ó ń pa wọ́n bó ṣe fẹ́. Ẹ̀ẹ́dẹ̀lẹ́ ní security ẹlẹ́ láwọn DSS. As a matter of fact, 70% àwọn tẹ kó sí army, ọmọ Fúlàní ni wọ́n o. Àwọn 120,000 tẹ kó wọ army tẹ lọ ní repentant Boko Haram, àwọn náà ló ń jáde, ló ń pa wá yìí o. Bàbá Tinubu o, Bàbá Tinubu o, Jagabanu Bọ́lá Ahmed Tinubu, ah, Ọlọ́run ní jẹ́ kí orí àpèrè yìí kó sink on your head. Ẹ latí sílẹ̀, ẹ ń gbọ́ gbogbo nǹkan tí Fúlàní ń ṣe. Ẹ wá kó gògó, ẹ kó bàtà ẹsẹ̀ òsì yín méjì, ẹ tún kó sínú plane, ẹlẹ́yìn lọ sí France láti lọ ṣé ẹ fẹ́ lọ gba plane tani kẹmàrà tẹ́ra, ẹ fẹ́ lọ gbà lọ́wọ́ Ṣáínì. Àwọn Ṣáínì lè fi ń ṣeré bí ọmọ ejò. Wọ́n á ṣán yín jẹ, bàbá Tinubu, wọ́n á ṣán yín jẹ. Bẹ́ẹ̀ ṣe ń bá Fúlàní jẹun tẹ́ ẹ mú lẹ́ ń kó gbogbo nǹkan ní wá fún Ṣàgúrì lẹ́yìn fún ọ̀rọ̀ ayé ní oil well 17. Ẹ ṣe àwọn wọlé ayé yìí máyà ṣá. Níbo lẹ́ ń kó lọ, bàbá Tinubu? Tẹ́jẹ̀ ń wo àwọn ọmọ ojúlówó yín, àwọn ọmọ ìyá yín, even though ìyá yín kọ́ ló bí wọn, even though èyí kọ́ lẹ bí wọn, ẹ̀ ń wò wọ́n bí Fúlàní ṣe ń pa wọ́n. Ìgbà wo ní Fúlàní kò ní gbé dọ́dọ̀ yín? Ìgbà wo náà ní gbé dọ́dọ̀ yín? Àbọ̀ dìgbà tó bá fojú ọlá yín gbolẹ̀ tán, tó ń tẹ̀ yín mẹ́rọ̀fọ̀, tó ń tẹ ojú ọlá yín mọ́ pẹ́tẹ́pẹ́tẹ́, kẹ́ tó mọ̀ pé ogun ti dé? Àbọ̀ dìgbà tó bá kó battalion wá bá yín? Gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn ń rí tó ń sọ fún yín, àlá tó ń rí, ẹ̀ tí ìgbàgbọ́. Bàbá Tinubu, tẹ́ bá joyin Àṣàkẹ́ pé wọ́n ti fọ́ yín létí lọ, ẹ regret ẹ o. Mo ń sọ fún yín, kì í ṣe pé bíi ti hatred, but ó dàbẹ́ ni pé ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ kì í fọ́ gbọ́rọ̀ kankan sẹ́ni kankan lọ́run. Níbi tí ọjọ́ orí yín dé, ẹ tí ẹ fẹ́ gbọ́ idea anybody. Ẹ wo bí tí idea yín gbé yín dé, ó gbé yín lórí àpèrè, but àti àpèrè náà ń dùn mọ́ yín. Ẹ wo ìwọ̀sí tí ẹ ń gbà lójoojúmọ́. Ẹ wo nǹkan tí Isa Elbuba sọ fún yín yí pé this is an opportunity for you, this is a situation tẹ́lẹ̀ write orúkọ yín in gold, but kì í ṣe pé kẹ́kọ̀ọ́ write orúkọ yín in gold. Kẹ́ take the bold action, strategic action, kẹ́ dẹ̀ sọ̀rọ̀ bodaciously. Ẹ̀ ń fowó gloss gbogbo ẹ̀ lórí. Fúlàní ṣẹ̀ṣẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ kidnap àwọn ọmọ doctors, àwọn doctors 20. Wọ́n ní kó lọ mú 30 million wá àbí iye kan. Bàbá Tinubu, ẹ̀ ready láti kó 30 million lẹ̀. So tí Fúlàní bá bẹ̀rẹ̀ sí nípa 30 doctors, ẹ wá lọ migrate lọ sí outside the country. Ta ló fẹ́ dúró sírú ìlú tí wọn ò ní peace of mind, tí wọn lè practice skill wọn? Ẹ̀dà need the doctor, àbí kì í ṣe hospital làwọn èèyàn lọ lọ́nkú torí pé wọ́n fẹ́ bímọ? Bàbá Tinubu, Jagaban Bọ́lá Ahmed Tinubu, èmi sọ tèmi, ọmọ ń pè yín o, bàbá ló ń pè yín o, grandfather lẹ jẹ́ o, ẹ̀yin lẹ wà lórí ẹ̀pẹ̀rẹ̀ yìí sí yín o. Kò sẹ́ni tó rí nǹkan tó ń rí yìí nígbà ayé ìbélé o. Goodluck tẹ́ fi lé lọ o, ẹ wà nínú àwọn tó bá wọn lé lọ. Ẹ jáde, ẹ campaign. Wọ́n ń campaign nígbà tí pé kẹ́ jẹ́ kí ebi kó wọlẹ̀, kẹ́ dín owó epo kù. Ẹ wá kó àwọn army jáde. Yẹn pé ẹ lè kó army jáde ní ọgọgọ́rùn ọgbọ́n ìgbàgbà tẹ kó jáde, ṣùgbọ́n ẹ nígboyà. Bàbá Tinubu, níbi tí ọjọ́ orí yín dé, ẹ nígboyà láti lọ fèsì àwọn ọmọ Fúlàní. Ẹ̀yin kọ́ lẹ máa lọ o. Ọ̀rọ̀ lásán lè kẹsàn as executive number one person in the land. Kẹ́ sọ̀rọ̀ pé kí àwọn army yín kó lọ sínú Sambisa, ohun tó bá lè dé kó dé, kó sọná sínú gbó. Ṣé bí ewé kó ló wà ń bẹ̀ ká tiẹ̀ jó ká lẹ́bùlù ẹ̀. Ẹ̀rù ń bà yín torí pé ẹ fẹ́ kọ́ wọ́n pa ẹ̀yin, ṣùgbọ́n ẹ̀ mind kan pa àwọn ọmọ ojúlọ́wọ́, àwọn ẹgbẹ́ Ṣèyí, àwọn ẹgbẹ́ Ṣeun yín, àwọn ẹgbẹ́ àwọn àgbẹ̀ tó jẹ́ pé Fọláṣadé, àwọn ẹgbẹ́ Àbíbàtì, àwọn ẹgbẹ́ Ọláyínká tó ń lọ lójú títì tí Fúlàní tó gbé wọn tó lóun fẹ́ ₦100 million.
Táwọn òbí wọn ń talé tó ń talẹ̀. Bàbá Tinubu, tẹ́ ẹ̀ bá nífẹ̀ẹ́ ènìyàn, ẹ̀ tún níbẹ̀rù Ọlọ́run ni, ẹ̀ páyà Ọlọ́run ni, àbí ẹ̀rọ pé yín lẹ́ni ẹ̀mí yín ni? Bàbá Tinubu, ayé ṣe bí ẹni pé bẹ́yà ilé ayé yìí ibẹ̀ lẹ máa gbọ́ sí. Ẹ dìde kẹ́ṣe taranté ṣàṣà. Ẹ wá tún gbé plane, ẹ tún lọ sí France. Kí lẹ fẹ́ lọ mú ní France? Òyìnbó wo lẹ fẹ́ sọ káwọn Chinese fẹ́ gbọ́ lẹ́nu yín? Ẹ ti ra plane mẹ́ta. Plane tí United States president lò, 34 years náà ti ń lo. Bàbá Tinubu, 19 years ẹ̀yin tí ẹ̀dẹ̀ kọ́ lẹ lò ó. Bẹ̀rẹ̀ láti bá orí Danjuma bí whatever, ó lọ sọ́dọ̀ Ìbélé. Bàbá Buhari lò fọ́dún 8. On and on ní 19 years ni. But America, the biggest nation in the world, the richest nation in the world, 34 years ló lo Air Force One àbí plane one wọn. Ẹ̀yin ṣàfẹ́ máa ná sábẹ́ ọmọ onínàkúnà, ẹ fẹ́ máa náwó Nàìjíríà. Ẹ̀yin kan yìí náà lẹ́ra yacht. Ṣe fẹ́ kó wa lọ fún seaside operation ni àbí seaside funfair? Kí lẹ fẹ́ fi yacht ṣe? Bàbá Tinubu, ẹ̀kọ́ ṣáà náwó ṣá bí ọmọ àlè, bí ọmọ akúṣẹ̀ tó rówó tó wọlé ọlá tó ń ṣe owó bàṣubàṣu. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín tẹ̀ níbẹ̀rù Ọlọ́run, tẹ́ ń ṣe bí ọmọ ìjọbẹ̀rí tó ń wepo sáyà? Bàbá Tinubu, àgbàlagbà níyín. Kí lẹ fẹ́ fi gbogbo gbogbo dúkìá yìí gan ṣe? Ṣe fẹ́ gbé gbogbo dúkìá Nàìjíríà, ẹ fẹ́ gbélé Ṣeun lọ́wọ́ ni, àbẹ́ fẹ́ gbélé Fọláṣadé lọ́wọ́? Ṣé àwọn ọmọ tẹ́tí ẹ̀bí yìí náà, wọ́n deserve gbogbo dúkìá tẹ́fí ń tọ́ wọn, tẹ́fí ń bọ́ wọn? Àwọn ọmọ tí ò láàánú lójú wọn, ò láàánú ẹgbẹ́ wọn. Wọn sọ fún yín pé, "Bàbá mi, ẹ dáṣẹ́ sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n pé lọ́ọ́lẹ̀." Ẹ ń ṣe nǹkan tó wù yín. Ẹ lọ́dún kan lẹ́dẹ́bẹ̀, ọdún kọ́kọ́ lẹ́dẹ́bẹ̀. Bàbá Tinubu, ọdún kẹsàn-án yín rèé, torí pé ẹ ti pàdé àpòpọ̀ mọ́ Buhari. Ẹ̀yin lẹ gbé Buhari wá pẹ̀lú 35 billion wá. Buhari dẹ̀ dé, ó ń pa wá lẹ́yẹ kọ̀ọ̀kan. Ẹ wà nú àwọn tó kó terrorist wọlé o, bàbá Tinubu, nítorí pé ẹ fẹ́ lé Goodluck lọ. Ẹ lọ invite àwọn terrorist, wọ́n wá dé sí yín lọ́rùn, wọn láwọn ò ní lọ mọ́. Ẹ lẹ́nu láti ṣe nǹkan kan mọ́. Bàbá Tinubu, ọ̀rọ̀ yín máa létí nǹka o. Ó máa lékè nǹka, ó máa létí kẹ. Ọ̀rọ̀ yìí ò dẹ̀ nílé wọ̀, because ẹ lè ní kí ẹ lè lajú yín lẹ̀ kí Fúlàní máa pa kẹ́ni ká má sọ̀rọ̀. Àfẹ́ jà, àfẹ́ jà, ó ní òkì ń jẹ́ kí ọmọ gbọ́ oyè lé bàbá ẹ̀. A lè gbélé wa fún Fúlàní náà. Níbo ní Fúlàní tí wọ́n tún máa jọba ló wa lórí ilẹ̀ bàbá wa? Ẹ dẹ̀ dákẹ́, ẹ papín níjẹ. Bàbá Tinubu, àwọn èdìdí ọ̀run máa bẹ̀rẹ̀ sí nínú ẹ̀yìn gan lára. Àwọn alálẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní bá yín jà o, nítorí ìtẹ́fẹ́ ṣe yìí, ìwà ọ̀dájú ni, ìwà apànìyàn ni. Ẹ̀ ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ, ní ká dákẹ́. Ẹ̀ ń fi ejò, ẹ fi ń ṣán wa jẹ, ẹ ní ká dákẹ́. Ajáde, àwọn ọmọ wa jáde, army, ọlọ́pàá, in a convoy of about 40 cars, 40 armored cars lẹ́kọ́ jáde. Bàbá Tinubu, kó máa lọ pa àwọn ọmọ ojúlówó yín. Ǹjẹ́ Tinubu, ǹjẹ́ tí ọmọ tí yín ṣe yìí, ọ̀ṣẹ́ wọn, whatever tó orúkọ ẹ̀ bá ń jẹ́, ǹjẹ́ ó jáde? Ṣé bí youth ni kò lè jáde? Ọmọ yín tó ń fi £11 million, £11 million, tá bá multiply ẹ̀ by 1,500, Bàbá Tinubu, that's about 22 trillion lọmọ yín fi ra, ló fi ra lé sí London. Kò dẹ̀ gbé bẹ́ẹ̀. Bó ṣe jẹ́ ọmọ kékeré tó, kò ní strategic mindset láti fi owó yẹn dá business sílẹ̀ fún àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tán kàwé. Á dẹ̀ tún máa rówó gbà, á máa bless the lives, but ó prefer láti lọ pè sí London. Àwọn slave masters yín, àwọn colonial masters, wọ́n ti ra mindset ẹ̀yin, wọ́n tún ti ra mindset àwọn ọmọ yín. Ibẹ̀ lọ́n fẹ́ lọ dáwọ́ sí. Gbogbo ìpín Nàìjíríà, ìpín àwọn ọmọ Yorùbá, òkèrè lẹ́tí fẹ́ máa lọ gbádùn ẹ̀. Ẹ̀ ní gbádùn ẹ̀. Bàbá Tinubu, àtẹ̀yìn àtàwọn ẹ̀mẹ̀wá yẹn, ẹ̀ ní gbádùn ẹ̀. Táláàárọ̀ bá sọ pé kó da fún yín, alálẹ̀ ò ní jẹ́ kó sùn wọ́n fún yín, nítorí pé kí ni? Ẹ̀ ń pa wá, ẹ̀ ń pa wá lẹ́kún, ẹ̀ ń bà wá nínú jẹ́. Ẹ̀yin wá fẹ́ máa yan fọ́ndáfọ́ndá.
Kò ní ṣẹlẹ̀, àyàfi tí ò bá tún sí Ọlọ́run ní sánmọ̀mọ́ ni. Ìkànnì yìí o, wọ́n ti gbé àwọn doctors sí ẹ̀rí nǹkan kan ṣe sí. Ẹ̀ dẹ̀ fẹ́ kí doctors jáde ńlùú, kán lọ sí ìlú ibòmí, kán lọ practice skill wọn, but ẹ lọ láti lọ gbà wọ́n lẹ̀. Èní náà máa bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ yẹn. Ẹ̀yin gbé plane ẹlẹ́yìn lọ sí France láti lọ ṣe kí ni? Bàbá Tinubu, ṣé fẹ́ lọ dọ̀bálẹ̀ fún Fúlàní? Ẹ fẹ́ lọ dọ̀bálẹ̀ fún Chinese ni? Ẹ rò pé tẹ bá dọ̀bálẹ̀, máa gbé fún yín, wọ́n gorí yín, wọ́n pass along. Wọn ò ní gbé plane yẹn lẹ̀ àfi tẹ bá sanwó. Tí ọmọ àlè amọ́sùn, àwọn ọmọ àlè Yorùbá tó ṣàn dára, tó rò pé àwọn làwọn ní ilé ayé, tó ń ṣe nǹkan tó wù wọ́n. Bàbá Tinubu, ọ̀rọ̀ yìí máa lẹ́tìká o, because ó máa yá tí àwọn ọmọ Yorùbá náà máa yíjú padà, tó máa bẹ̀rẹ̀ sí nípa Fúlàní. Fúlàní ò lè máa pa wá kẹ́ni ká dákẹ́. Tẹ́tẹ̀lẹ́ lọ́lọ́pàá, ẹni DSS, ẹni gbogbo architecture of security, ṣùgbọ́n ẹ fẹ́ fi defend àwọn ọmọ Yorùbá nítorí pé kí ni? Ẹ̀mí wa kò jẹ́ nǹkan kan fún yín. Ẹ̀ ń ṣẹ̀mí wa légbodò. Gbogbo ìyà tẹ́ bá nà sí wa, gbogbo ọ̀pá ọ̀pá ikú tẹ́ nà sí wa, Bàbá Tinubu, Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí nínà sínú ilé yín o. Àti ẹ̀yin ẹ̀mẹ̀wá tẹ́ dákẹ́, tẹ́ jẹ́ ọmọ Yorùbá ògidì, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ojúlówó ọmọ Yorùbá, tẹ́ dákẹ́, tí ẹ lè sọ̀rọ̀, tẹ́ ẹ lè dìde, tẹ́ jẹ́ kí Fúlàní máa pa wá torí pé kò kàn yín. Wọn ò tí ì gbé àwọn ọmọ yín, wọn ò pa yín, wọn ò pàyàwó yín, wọn ò rape ìyàwó yín. Ó máa lẹ́tìkẹ́. Ìdájọ́ Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀ sí yín o, nítorí lójú yín sì yín, ẹ̀mí àwọn ọmọ mẹ̀kúnnù ò jámọ́ nǹkankan. Èyí iṣẹ́ ẹ̀wá fún wọn, ìyí iléèwé ẹ̀kọ́, ìwé tẹ̀tẹ̀ tún kọ́ fún wọn, ti nira ti nira ní. Ẹ wá ní kí Ọlọ́run kó má bínú sí yín. Ọlọ́run máa kọ̀dí àìmọ̀ṣe sí yín ni o. Òun ni mò ń sọ fún yín yẹn. Tí ẹ bá dìde kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kẹ́ kó àwọn security lọ sínú oko fún àwọn farmers, ebi máa pa jọ̀nàjọ̀nà sí gbogbo yín lára. Ẹ ń fi ebi pa àwọn ọmọ mẹ̀kúnnù, ẹ dẹ̀ rò pé Ọlọ́run wọn kò ní dá yín lẹ́jọ́. Ọlọ́run máa dá yín lẹ́jọ́ guilt. Ẹ dẹ̀ máa wà guilty as charged. Ẹ máa wà as guilty as charged, torí ìkà ènìyàn ní gbogbo yín. Àtọlọ́wọ́ nú yín ni o, àti politician nú yín ni o, àtẹ̀yìn baálé àti ọba tẹ́ ń gbàbọ̀dẹ̀ fún àwọn ọmọ Yorùbá, kò ní tutù gbẹmu fún yín. Táláàárọ̀ bá ní kó da fún yín, alálẹ̀ ò ní jẹ́ kó sunwọ̀n fún yín, tilétilé, tọmọtọmọ yín, nítorí apànìyàn ní yín. Ẹ fẹ́ ti torí ẹ̀yin 100, 200, ẹ fẹ́ pé èèyàn 55 Yorùbá run. Ọlọ́run ò ní gbà fún yín. Tó bá jẹ́ nǹkan gbèrò nìyẹn pé kí Fúlàní gbalẹ̀ wa, kẹ́ ẹ máa ṣe underling wọn, kọ́ máa throw banana sí yín bí ọ̀bọ tí yín máa bá yín. Ṣùgbọ́n eléyìí ò ní ṣẹlẹ̀. N tó bá máa gbà la máa fi fún. Ẹgbọ́n tí mo sọ, n tó bá máa gbà la máa fi fún. Ọ̀rọ̀ yóò ní lè wọ̀. Ẹ lè mẹ́rù ìrú ìrú ẹkùn kẹlẹ́ fẹ́ fi lálájá lọ́wọ́, kò lè ṣeé ṣe. Who does that? Baba Tinubu, orí ilẹ̀ bàbá wa ló ti wá ń bá wa. Wọn ò tiẹ̀ wá jí wa gbé mọ́ lójú títì. Wọ́n ń wọnú ilé máa lọ kọ́ àwọn àgbà lẹ́sẹ̀, àwọn àgbẹ̀ lẹ́sẹ̀. Wọ́n ń lọ sínú school, ibi iṣẹ́, wọ́n ń lọ kọ́ 20 doctors. Irú ìlú wo, irú ìlú játijàti wo lè fẹ́ ká bá àwọn Fúlàní yìí, àwọn ẹranko játijàti, àwọn tó ń rí ilẹ̀ ilé ńlẹ̀ nígboro tó jẹ́ pé inú igbó lọ́nà fẹ́ gbégbé? Wọ́n tiẹ̀ wá ní nísìnyí, inú igbó tó wà yẹn, aeroplane ló fi ń sọ oúnjẹ kalẹ̀ fún wọn. Sọ ẹ ti mọ̀ yí pé kì í ṣe lásán làwọn darandaran yìí, làwọn ọ̀daràn yìí ń ṣe. Ẹ̀yin tẹ́ wà ní Senate àti House of Assembly, ẹ lọ́wọ́ ń bẹ̀, ẹ lọ́wọ́ ń bẹ̀. Ẹ̀yin lẹ́ ń support wọn, ẹ̀yin lẹ́ ń aid wọn. Ọlọ́run máa bà yín nú jẹ́ ni. Gbogbo ẹ̀yin politicians Yorùbá, àtàwùsá ni o, àti Fúlàní ni o, àti Ìgbò ni o, tẹ́ ń support àwọn Boko Haram yìí, àwọn herdsmen yìí, kọ́ máa dárakára lórí ilẹ̀ Yorùbá, ikú àti àrùn máa wọnú ilé yín. Idà Ọlọ́run máa wọnú ilé yín, individually and collectively. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ sí, tẹ́ papín ní jẹ́, tẹ́ dẹ̀ mọ̀ pé wọ́n ń pa wá, ṣùgbọ́n tẹ́ ẹ fẹ́ sọ̀rọ̀, àtẹ̀yin olówó náà, ẹ̀yin olówó Yorùbá tẹ́ papín ní jẹ́, Ẹ ti jẹ màálùú Fúlàní, ẹ lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ti fi gba làákàyè, wọ́n ti fi gba ìrònú lórí yín, ìròrí lọ́wọ́ yín. Ẹ lè sọ̀rọ̀ mọ́. Ẹ ti di dumb ass idiots. Ẹ ti become imbeciles nítorí pé Fúlàní ti shut up ẹnu yín. Ẹ fẹ́ kú. Tẹ bá kú for the glory of your people, ẹ fẹ́ yẹn, but ẹ fẹ́ kú with ignominy. Ẹ fẹ́ kú uselessly. Ṣẹ́rù kú yẹn lẹ fẹ́? Tó bá jẹ́ pé ohun tẹ fẹ́ nìyẹn, ohun tẹ máa rí nìyẹn. Èèyàn ní Martin Luther King at the age of 39, 39, kò pé 40 o, 39 years old ló fi ẹ̀mí ẹ̀ dí àwọn ọmọ Black Americans. Tí ò bá jẹ́rú Martin Luther King yẹn tó jáde, àwa yóò nílè wá sí Amẹ́ríkà wá kàwé. Àǹkà tó wá kàwé tí ì mo dẹ̀ sọ fún yín, Amẹ́ríkà ò dá, Amẹ́ríkà ò dá. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ní cancer tó yẹ pé Amẹ́ríkà yìí àwọn ló tọ́jú mi, and I did not pay a red cent. Mi ò sọ kọ́bọ̀. Mo sọ fún yín the last time yìí pé owó ìpápánu lóṣooṣù amounts to 167,000 kí n máa fi ra snack. Ṣẹ́yìn fún àwọn èèyàn ní ₦167 lóṣù. Agbára káká lẹ́fi agree sí 70, ẹ̀ẹ́dẹ̀ tí ì sọ 70,000 náà. Wọ́n ní elders or senior citizen ní mí, nítorí pé èmi náà fẹ́ pé 70. Wọ́n san pension fún mi, pension tí mi ò ṣiṣẹ́ ọdún 10. Tá a bá ṣiṣẹ́ oṣù 6 lẹ́nìí, àní ṣiṣẹ́ ọdún 3 torí àìlera. Ṣé mo ayé tí mò ń gbà? ₦1,848,000, ₦1,848,000 ni mò ń gbà lóṣooṣù kí n máa fi jẹun, màá sanwó ilé ẹ, mo dẹ̀ lọ́mọ tó tún tọ́jú mi. Ṣẹ́rù Nàìjíríà yẹn lọ́wọ́ fẹ́ kí àwọn dókítà sí wá? Àwọn dókítà tó ń pa lóṣooṣù, tó ń pa bí 8 million every month, ₦8 million, wọ́n wá wá sí Nàìjíríà, tẹ̀ ń jẹ́ wọ́n lówó oṣù 6. Ṣẹ́ni pé lórí burúkú ni gbogbo ẹ̀yin tẹ́ wà ní Senate, tẹ́ ń gba 30 million, ẹ̀ ń gba 30 million, 50 million. Nísìnyí wọ́n lè ti ń gba close to 50 million on a monthly basis. Ẹ̀ ní fowó yẹn ṣeun re. Ikú àti àrùn tẹ́ ń gbé wá bá wa, òun lè máa fi wò. Ẹgbọ́n tí mo sọ fún yín, 29, 30, 40 million tẹ́ ń gbà as benefit, tí ẹ wá ń jẹ àwọn ọmọ ojúlówó ọmọ Nàìjíríà, tẹ́ ń jẹ wá níyà, tẹ́ wá ló máa tútù gbẹmí fún yín, rọ́ ni. Ẹ ní náwó yẹn sí ní tó máa dùn yín nínú. Ẹ ná sí àrùn, àrùn tí ò gbóògùn. Ẹ ná sí untimely death. Ń tẹ́ máa ná sí lórí nìyẹn, torí pé kí ni? Ẹ̀yin gan pa wá lọ́jọ́ àìpé. Ẹ ń pa àwọn ọmọ Nàìjíríà, ẹ ń pọ́jú lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, ẹ ń pa wá lọ́jọ́ àìpé. The same ń tẹ̀sẹ̀ fún wa, òun lóun lọ́wọ́ máa nà sínú ilé yín, ó máa dá sí yín ní agbada níbi tí ẹ dájú dé. Ẹ ń sọ fún ìjọba kó pa àwọn ọmọ tó ń ṣe rally fún ẹ̀tọ́ wọn, torí pé yín sì fẹ́ wà lórí oyè. Àdẹ̀ ní ẹ jẹ́ ká dẹ́pín. Nítorí náà lòyìnbó ṣe divide, lọ́n ṣe separate, lọ́n ṣe divorce. Tó bá jẹ́ pé marriage la ṣe tí Fúlàní, Haúsá, Ìgbò, Yorùbá, Ẹdó ká papọ̀, a lè divorce o, because it's in the English word. Separate wà o, go your own way wà o. Ṣùgbọ́n tẹ́ bá lẹ́ẹ̀ máa tẹ́rí wa bàbá ìtúlàsì tá a máa wà nínú ìgbèkùn yìí, gbogbo yín lọ́wọ́ máa gbé sínú ìgbèkùn. Ọlọ́run máa sọ yín sínú kòtò, á sọ yín sínú ìgò, ẹ máa di àgbàdo. Ọlọ́run á wá dè yín mọ́lẹ̀ tẹ́yìn kò ní lè lọ síbi kankan tí Fúlàní tó máa fi bastardize ilé ayé yín. À ń sọ fún yín lójú lọ́sàn-án mẹ́sàn-án, à ń sọ láàárọ̀, à ń sọ lálẹ́ pé Fúlàní ń wọlé pa wá. Àwọn ọmọ Yorùbá, wọn ò lè lọ sí ọ̀dọ̀ àwọn Ìgbò mọ́. Kí ló dé? Àwọn yẹn ti ready wọn. Àṣàkáṣà tó ń dancing lọ́n fẹ́ dá ní Ghana, táwọn Ghanaians sọ fún wọn ibi tó máa jókòó jẹ́ sí. This same àṣàkáṣà lọ́n fẹ́ dá ní Central African Republic tó ń lé wọn dànù. Ṣùgbọ́n àwa Yorùbá àtẹ̀bà àtẹ̀bà tí Fúlàní lọ́rùn, àfomi ọbẹ̀ sí, A fi lá sí, a fi pọ̀nmọ́, a fi sí fún wọn pé kó máa jẹ. Ńgbà tán jẹ́ tán tó yó bámbám, wọn láwà lókùn táwọn fẹ́ jẹ. Wọ́n ti lẹ́yìn Yorùbá ní àwọn ní màálù, ẹ̀yin ní grass tí àwọn fẹ́ jẹ. Ṣẹ́gbọ́n tó fi wáwé, wọ́n ti sọ already pé màálù àwọn ó ní as much authority and right báwa citizen of Nigeria ṣe ní. Bá tiẹ̀ sọ pé àwọn kì í ṣe Nigerians mọ́, a sì wà nínú ìgbèkùn yẹn. Bàbá Tinubu, kò wù yín ká lọ, ẹ fẹ́ ká máa jẹ́ wọ́n Nàìjíríà nítorí pé ẹ ti dìtẹ̀, ẹ ti gbàbọ̀dè fún àwọn ọmọ ìyá yín, fún àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá yín, nítorí pé ẹ fẹ́ wà lórí àpèrè yẹn. Ohun Ọlọ́run ni o, ohun Ọlọ́run lè ṣiṣẹ́ wà ń bẹ̀, bàbá Tinubu. Ṣùgbọ́n ní ìtẹ́ ń bá lọ yìí, tí ẹ̀ ń ké tí àìgbọ́ sí gbogbo àwọn ọmọ Yorùbá bá ṣe ń ké lókè lókun lórí ilẹ̀-èdè Nàìjíríà, lókè òkun, pé a fẹ́ lọ ilé tó yá lọ. Ethiopia pín, ó di Eritrea àti Ethiopia. Àwọn ọmọ India ní pín, ó di Bangladesh, Pakistan àti India. Wọ́n lọ, wọ́n dẹ̀ ń ṣoríire. Malaysia pín o, wọ́n ti Singapore àti Malaysia, wọ́n pín, wọ́n dẹ̀ ń ṣoríire o. Bàbá Tinubu, ẹ jẹ́ kí àwọn Fúlàní bá tiwọn lọ, àmọ́ ibi tó ti wá. Ṣùgbọ́n tí a bá pín, táwọn Yorùbá bá dá dúró, ibi tó bá wù wọ́n kán lọ. Ẹni àmọ̀rí làwọn Fúlàní o, àmọ̀rí wọn ò bá kú, kò yẹ kó kàn wá o. Ẹ wá jẹ́ kó máa gùn wá gàràgàrà, wọ́n ń gùn wá yànnàyànnà, wọ́n ń gùn wá bùṣubùṣù bí ọmọ tí ò níyà. Fúlàní àfìtọ̀fọ́rí, àwọn ọmọ olóòórùn adẹ̀pẹ̀rẹ̀ wa lọ́mọ aládé. Eléyìí yé mi lẹ́nu o. I don't see where this happens àfi Nàìjíríà o, tí àwọn àtọ̀húnrìn wá kán wá sílé bàbá wa, ilẹ̀ bàbá wa, not only pé wọ́n bá wa lò ó, not only pé wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa, wọ́n tún pa wá lé lórí. Ah, bàbá Tinubu, á jẹ́ pé tẹ bá gba eléyìí láàyè tí ẹ̀ dìde ní wẹ́rẹ́wẹ́rẹ́ tàtàntẹ́ṣà, tẹ jẹ́ kí Fúlàní máa pa wá lórí ilé bàbá wa, ẹ máa rí ìbínú Ọlọ́run o, big time. Fúlàní ọ̀dẹ ní láti pọ̀ ọmọ yín kẹtó rí jàǹgbàdì Ọlọ́run. Ẹ fẹ́ kí Fúlàní pọ̀ ọmọ tí nítorí náà lẹ ṣe sọ̀rọ̀. Ṣé Fúlàní wá lágbára lórí Ọlọ́run ni? Ṣé Fúlàní ló pọ̀ ọmọ Ṣàgàrí? Fúlàní kọ́, torí Fúlàní ní Ṣàgàrí fúnra rẹ̀. Ṣùgbọ́n gbà tó yá Ọlọ́run, tọ́lọ́run ti rí ìwà búburú tí Ṣàgàrí ti wẹ̀yìn ọmọ ìyẹn, story of another day nìyẹn. Kó tó jẹ president, ṣe mọ́ tí Ṣàgàrí ṣe nígbà tọ́lọ́run náwó ẹgbà sí márùn-ún nínú àwọn ọmọ ìlú pa níjọ́ kan. Bàbá Tinubu, mi ò gbàdúrà ẹ̀ fún yín, mi ò bá yín gbàdúrà ẹ̀ o. Ṣùgbọ́n tẹ bá kọ̀ tẹ ní ìyà yìí lẹ máa fi jí àwọn ọmọ Yorùbá, mi ò mọ ọ̀pá tí Ọlọ́run máa nà sínú ilé yín. À ń kí yín, à ń sàyìn ẹlẹ́ẹ̀mọ ẹni tó kú. Fúlàní ń wọnú ilé àwọn àgbẹ̀ wa lọ, wọ́n lọ pa wọ́n síbẹ̀ nínú oko wa, nílé orí ilẹ̀ bàbá ńlá bàbá wa. Wọ́n ń fi plane gbóúnjẹ wá fún Fúlàní lórí ilẹ̀ wa. Bàbá Tinubu, eléyìí ti bá yín, eléyìí ti bá yín. Èmi ò mọ bẹ́ ṣe fẹ́ ṣe o, ṣùgbọ́n tí ẹ bá dìde, tí ẹ ń gbóhùn èmi, tí ẹ ń gbóhùn àwọn ọmọ yín lókè òkun nílé, tẹ kọ tí ẹ ṣàkẹ́sí wa, tẹ ló ti gé yín létí lọ, ẹ máa regret ẹ ní o. Bàbá Tinubu, ẹ ní là sọ fún yín, ẹ ní náà ọ̀gbọ́n bàbá yín, àwọn Gbàjàbíàmílà yín, àwọn Wike wèrè yín, àwọn Akpabio tó ń gbádùn owó wa, wọ́n ti kówó pamọ́. Wọ́n ní tí wàhálà bá dé, àwọn á gbé plane àwọn lọ. Fúlàní ló máa jó gbogbo plane yín o. Ẹgbọ́n tí mo sọ fún yín, wọ́n ti mọ̀ pé máa fẹ́ sá lọ. Gbogbo ibi tí plane yín wà lọ́mọ̀.
Tí wọn ò bá mọ̀, wọn á ní káwọn àwọn Lebanese, àwọn Chinese bá wọn wá, wọn á dẹ̀ kíná bọ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀, ẹ wò mí dáadáa. Fúlàní máa jó gbogbo, ó máa jó gbogbo plane yín. Àjọ á wà lórí ilẹ̀ yẹn, wọ́n máa mú ẹ̀yin gan one by one. Gbogbo owó tẹ kó pamọ́, gbogbo ẹ̀ lè máa kó fún Fúlàní, nítorí wọ́n pọ́n fẹ́ dominate ilẹ̀ Nàìjíríà. Wọ́n ti ní bàbá ńlá bàbá àwọn mọ́dọ́rà Uthman Dan Fodio, ó ti gba Nàìjíríà fáwọn. Torí náà wọ́n ṣe invite gbogbo West African Fúlàní kọ́ máa bọ̀ lórílẹ̀‐èdè wa. Ẹ sọ̀rọ̀, bàbá Tinubu, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin àti Buhari, ẹ lọ àyà àwọn terrorist wa kọ́ wá lé Goodluck Jonathan lọ. Ǹgbà tẹ́ lé lọ, ṣẹ́rí ń tẹ́rí, ẹ ti so wind, ẹ wá ń rí wild wind. Ṣẹ́rí bí àwọn ọmọ Fúlàní ṣe ń fojú ọlá yín gbolẹ̀, tó ń insult yín. Ẹ̀yin tó yẹ kó ká máa sábà, ká máa gbóṣùbà fún àwọn ọmọ Fúlàní tó yẹ pé yẹ kẹ́ gbà lọ́mọ ọ̀dọ̀, wọ́n ń dáyà já yín. Bàbá Tinubu, níbi tọ́jọ́ orí yín dé, kò sí ìmọ̀. Àwọn ọmọ Fúlàní ti strip yín naked, wọ́n ti fojú ọlá yín gbolẹ̀. Ṣé wàá rí àwọn Gbàjàbíàmílà, Gbàjàbíàmólè, Gbàjàbíàmóṣì, Gbàjàbíàmórí burúkú tó pèrè ní lọ́ọ̀yà, tó lóun Secretary of State, tó dẹ̀ dákẹ́ tó ní pé the state of the country is not peaceful, is not progressing, tó ń purọ́ fún yín pé gbogbo ẹ̀ wà òkè. Ọlọ́run ṣe máa banú ilé Gbàjàbíàmílà jẹ́, òun ló ń fọwọ́ ara ẹ̀ fà. Yẹmí Cardoso ṣòrówó plane tó authorize, òun ni Chinese ti gbàlẹ̀ lọ́wọ́ yín yẹn. Wọ́n máa wọnú inú yacht tẹ́ gbé sórí omi, wọ́n máa tún gbà yẹn náà, torí gbogbo àwọn tẹ́gbẹ́ lówó nísìnyìí, wọ́n máa ní audacity, wọ́n máa ní impunity láti máa seize n tó belong to Nigeria. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ máa pariwo o, a fẹ́ lọ o, Fúlàní ń gbé wa pa o. Gbogbo Ìbàràpá, Ìsẹ́yìn, gbogbo ọbẹ̀ ní Fúlàní tí lọ́ ti múlé sínú oko. Wọn ò wá múlé sínú oko ń bẹ̀ gangan. Àwọn nǹkan fi plane wọ́n fi ń sọ oúnjẹ kalẹ̀ fún wọn nínú igbó àwa Yorùbá. Àwọn ọmọ Yorùbá, ebi dẹ̀ ń pa wá. À ń pariwo ebi ń pa wá, bọ̀ Fúlàní ń jẹun sumptuously. Wọ́n ń gbé palatable food wá bá wọn nínú igbó wa lórí ilẹ̀ baba ńlá baba wa. Ẹ rí pé ìyà ti jẹ wá, ẹ rí pé ìyà ti jẹ wá. Àwa dákẹ́. Àwọn olórí wa, wọ́n ká pè lólórí, wọ́n ń ṣe olórí. Àwọn olóyè ká pè ní olórí burúkú, má ṣàǹfààní èpè màlẹ. Bàbá Adébánjọ, lóòótọ́ wọ́n ní ìyá yín Ìgbò ni, but bàbá yín Adébánjọ ló ń jẹ́ orúkọ Yorùbá ni. Ẹ pa pé níjẹ torí pé wọn ò tí ì gbé yín lọ́mọ, wọn ò kidnap ìyàwó yín. Ẹ dákẹ́. Ẹlẹ́yìn ọ̀gá Yorùbá, olórí Yorùbá, but ẹ ń jẹ́ kó máa pọ́ ọmọ Yorùbá. Ọlọ́run á nawọ́ nǹkan tẹ́ nà sí wa, á nà sínú ilé yín, á nà sínú ìbátan yín. Bàbá Ọbásanjọ́ àti kànṣe ni mo ti mọ̀ pé ìka àgbàlagbà ni ẹni bí ni yín. Ẹ ṣe fáwọ́lọ́wọ́, ẹ ṣe fún Abíọ́lá. Wọ́n gbé aró tilé ọmọ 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 táwọn ọmọ yín lè bí, wọ́n pa sànù. Ẹ̀yin gan, envious jealousy ó ti jọba sí yín. Inferiority complex yín kò jẹ́ kẹ́ lè accept pé àwọn kan better ju yín lọ. Èyí ṣàlẹ́ fẹ́ jẹ́ gbogbo ẹ̀, Secretary General of UNO, MO, WHO. Kò sígbà tẹ́ ẹ̀ ní jẹ́ General of RIP, kò sígbà tẹ́ ẹ̀ ní jẹ́. Bàbá Ọbásanjọ́, ìkànnì yín. Gbogbo ń búburú tó ṣẹlẹ̀ lérílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ kan bẹ́ẹ̀. Ẹ̀yin ni chief villain, ìkànnì yín, bọ̀tẹ́ ẹ bá wájú, ẹ máa rí ìdájọ́ Ọlọ́run. Ẹlẹ́yìn lẹ́fẹ̀ẹ́ ọmọ Ìgbò kọ́ máa pa Ìgbò àbí kọ́ máa ṣe whatever fún Ìgbò. Ẹ tí ẹ wo ọ̀rọ̀ tẹ́ ń sọ lẹ́nu àgbàlagbà, ọ̀rọ̀ àpọ̀dà, ọ̀rọ̀ mùsùà. Ẹ̀yin àgbàlagbà, ẹ̀ ń use Ìgbò against Ìgbò. Tó máa wá sọ pé Ìgbò ni bàbá yín, ẹlẹ́rìí ni ẹ̀rín kẹrin wò lẹ́rìn. Wọ́n ní bàbá yín náà kì í ṣèyàn dáadáa o, wicked policeman. That's why tẹ́yìn náà lè fi unleash Wickedness sórí àwọn ọmọ Yorùbá because you are jealous of the Yorùbás. Ẹ lè má lè admit ẹ. Ọbásanjọ́ kọ́ ni yín. Oyèjẹkue Odili Òfìdílì lórúkọ bàbá yín. Joseph Oyèjẹkue lórúkọ bàbá yín jẹ́. So ẹ jẹ́ orúkọ bàbá yín. Mi ìdẹ̀lẹ̀ wà surprise. Wickedness tẹ̀ ń show, ó wà nínú ẹ̀jẹ̀ yín ni, nínú DNA yín ló wà. Tọ́n bá tiẹ̀ ní màmá yín, Madam Àṣàbí ọmọ Nupe, Yorùbá ni. Bàbá yín ò kì í ṣe Yorùbá. Ìkàdẹ̀ ni yín. Ṣùgbọ́n kò sí gbogbo ìkàtẹ́lẹ̀ wá ṣe fún wa tán, ẹ máa jèrè ẹ̀. Ọjọ́ alẹ́ yín ó ń súnmọ́, ṣùgbọ́n báwo lẹ ṣe fẹ́ kàn kọ history yín? Kò sẹ́ni tó máa rántí ẹ̀yin náà, bàbá Ọbásanjọ́. Nígbà tẹ́ bá lọ, ẹni àmọ̀rí ò bá kú nìyín. Tẹ́ bá lọ, bàbá Ọbásanjọ́, èmi ni mo sọ bẹ́ẹ̀, it is gonna be bad, good riddance to bad rubbish. Èpè la máa fi sìn yín, bàbá Ọbásanjọ́. Kò sí gbogbo bá ṣe lè níyì tó nígbà tẹ́ bá kú, torí àwọn èèyàn bẹ̀rù láti sọ̀rọ̀ jáde, torí wọ́n mọ̀ pé máa pa wọ́n ni. Èmi ò kíá níta bá fẹ́ ṣe kẹ́ lọ ṣe. Tí n bá kú, kò tó tèmi ni máa dí mi nídìí tiyín, ṣùgbọ́n yín máa kú, àá tún máa fi èpè ránṣẹ́ sí yín nínú sàré. Wọ́n máa gbé yín lọ sí ibojì pẹ̀lú èpè ni, tàṣẹ́tàṣẹ́. Bàbá Tinubu, ẹ ní opportunity o. This is your moment láti act strategically, kẹ́ sọ̀rọ̀ bodaciously and courageously, kẹ́ take a risk, a decision tí ọ̀run tó máa fi pàtẹ́wọ́ fún yín. Tẹ́ bá wá dákẹ́, tẹ́ pa píríje, tẹ́ jẹ́ kí àwọn ọmọ Fúlàní máa pa wá tán, kọ́ gborí ilẹ̀ bàbá wa, kọ́ sọ wá di ẹrú wọn torí pé wọ́n níbọn lọ́wọ́, tí yín máa bá yín o. Tẹ́ bá jẹ nínú ìyà yẹn, kì í ṣe ẹ̀yin nìkan lè máa jẹ, àwọn ọmọ ọmọ yín, torí Ọlọ́run kan sọ pé a ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò látòrí ìran kìíní títí dé ìkẹta àti ìkẹrin nínú àwọn tó kórìíra mi. A jẹ́ pé bàbá Tinubu, ẹ kórìíra Ọlọ́run. Ọlọ́run tó dẹ̀ dá yín, òun ló dá wa náà, ló dá àwọn ọmọ mẹ̀kúnnù tẹ́ ń fìyà jẹ, tí ọ̀rọ̀ wọn tí ò kàn yín. Right now, ní Ìsẹ́yìn lọ́yọ̀ọ́lé, Mákindé, òun gbọ́ mi ò, Ṣèyí Mákindé, torí ọmọ àlè ni ẹ́. Mò ń wonder tí wọ́n kò bá ní Fúlàní blood in your blood. Wọ́n ń pa àwọn ọmọ Yorùbá ní orí ibi tó ti wà lórí àpèrè, ó ò sọ nǹkan kan, ó ò mobilize àwọn kìíní sí wọ́n ní gbogbo yín ti gbowó, ẹ ti gbowó ẹ̀mí wa. Ọlọ́run á gé ẹ̀mí tẹ̀yìn gan kúrú. Ọlọ́run á gé ẹ̀mí tẹ̀yìn gangan kúrú. Ẹ fẹ́ fi kú àìpé, ẹ fẹ́ fi jẹ wá. The same thing Ọlọ́run máa nà sínú ilé yín. Ẹ níbẹ̀rù Ọlọ́run o. Àtẹ̀yìn olówó Yorùbá ní tẹ́ pápín jẹ, torí pé mílíọ̀nù yín, ẹ fẹ́ kán fọwọ́ kàn, ẹ fẹ́ kí Fúlàní wá bá yín. Tí Fúlàní ò bá bá yín, Ọlọ́run kọ́? Ọlọ́run tó dá Fúlàní tó ju Fúlàní lọ, ẹ Ọlọ́run kọ́? Àbọ́lọ́run kọ́ ló dá Fúlàní? Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti sọ̀rọ̀ wọn dẹranko, Ọlọ́run ló dá wọn. Wọ́n sọ̀rọ̀ wọn di apànìyàn, Ọlọ́run ló dá wọn. Wọ́n sáré jẹ́ ní ajínigbé, Ọlọ́run ló dá wọn sẹ́ẹ̀. Àwọn yẹn lè wá fẹ́ káwa bá ṣe kápá pínní jẹ, àwọn máa mú tọ̀. Màálùú tó ń fún yín jẹ, àníkẹ́dá kẹ̀kẹ́ yé jẹ mọ́ ẹ gbọ́. Wọ́n fi kó yín láyà jẹ ni. Wọ́n fi ń gba ọpọlọ, wọ́n fi ń gba làákàyè, wọ́n fi ń gba boldness yín, ìgboyà yín. Torí náà lẹ ṣe lè sọ̀rọ̀. Àbí kí lẹ̀ ń ṣe lábẹ́lẹ̀? Àfọ̀fin nǹkan táwọn ọmọ Fúlàní ń ṣe fáwọn Yorùbá, wọn ò pípọ̀n ní bàbá ńlá bàbá wọn rè kán lọ sọ́dọ̀ àwọn Ìgbò, kán lọ dọ́rọ́ ẹ̀wò, wọ́n á fi fire for fire ni. Bọ́ bàbá Ọbásanjọ́, gbogbo weapon ló ti kó lọ sí Kaduna sọ́dọ̀ àti ọwọ́ àwọn Fúlàní á lè ka, wọ́n máa mú wa pa. Ẹ ti pa gbogbo Yorùbá soldiers. Àwọn ìtẹ́fílẹ̀ ti sọ wọ́n di akíndanidání, àti lágbájá ni o, àti tàmọ̀dún ni o, àti làkàṣègbè ni, gbogbo wọn di dumb ass. Ẹgbẹ́ rọ̀ǹkún àbí ẹgbẹ́ dòkun, IG of police, talẹ̀ ń police, talẹ̀ ń protect, talẹ̀ ń preserve, ẹ̀ ń preserve heritage Fúlàní against àwọn èèyàn yín. Ìwọ gan wàá rí ìbínú Ọlọ́run tó o bá ṣe òtítọ́ àti òdodo.
IGP, mo ní wàá rí ìbínú Ọlọ́run tí ò bá mobilize security around àwọn àgbẹ̀ tó ń ṣe, tó ń gbìn nǹkan ọ̀gbìn kí nǹkan lè easy fún wa. Ìwọ gan wàá rí ìbínú Ọlọ́run, wàá rí jàǹgbàdì Ọlọ́run, àyàfi tẹ́ bá ṣe òtítọ́, gbogbo yín lódìndín àti lápapọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, òun lẹ tún gbọ́ yẹn o. Ẹ má lọ́rọ̀ ìyá yìí ó pọ̀ ju o. Mo mọ ohun tí mò ń rí o. Fúlàní fẹ́ gba ilẹ̀ baba ńlá baba wa ni kán wá sọ wá dẹrú, servant, slaves náà fẹ́ sọ wá dì. Ṣẹ́dẹ̀ mọ̀ pé slave kò lẹ́nu ọ̀rọ̀ ní tí master bá ní kó ṣe ni wọ́n ń nà wá, wọ́n fẹ́ nà wá pa. Fúlàní ò wá ní nà wá, ó fẹ́ máa gé wa bọ́lẹ̀ ni, ó fẹ́ sọ wá di ẹdun arinlẹ̀, ó fẹ́ obliterate wa bí àwọn Amẹ́ríkà wọ́n ṣe obliterate àwọn Red Indians. Red Indians tó wà lamẹ́ríkà ń sìn bí wọ́n pé 50,000, àádẹ́ tó 60 million ní orílẹ̀-èdè Nàìjíríà. Fúlàní á ti pa ó kéré pọ̀ jù, kì í ṣe pé kọ́ máa ti pa bí 5 million nínú àwọn Yorùbá, torí àwọn Haúsá sọ pé wọ́n ti pa 7 million, àwọn ló kọ́kọ́ wọlé wá bá. Olórí ikú gbé bàbá bàbá Ọbásanjọ́, ó ti pa history rẹ̀ ní school. Àwọn ọmọ ò mọ anything about Nigeria history. Kí ló dé tó parẹ́? Nítorí pé kí olúkálukú wa má lè rorí jinlẹ̀ nípa ibi tá a ti wá, bá ṣe jẹ́ àti ibi tá a ń lọ. Òun mọ ibi tóun ti wá o, ó lè pretend. Ọmọ Òyejekwe ní Joseph Oyejekwe, ọmọ Àṣàbí, olóhùn nìyá òun ti wá. Mi mọ ibi tí bàbá ẹ̀ ti wá, bí Anambra náà ló ti wá ni, bọ̀tí ibikíbi tó bá ti wá, ó mọ ibi tóun ti wá. Ǹjẹ́ ó jẹ́ kẹ́yìn mọ history tiyín? Ó ti cancel history from Nigerian schools. Who does that? Bá Amẹ́ríkà ṣe burú tó, you must take history one and two. Kó dẹ̀ sí bó ṣe lè jẹ́, gbogbo wa la máa take it. Core component ló ń pè core component. Kó tó di sophomore ló máa ti take it. Kò sẹ́ni tó take history of Nigeria, àmọ́ history Yorùbá, àwọn ọmọ wa wọn ò tiẹ̀ gbọ́, wọn ò tiẹ̀ tó fẹ́ sọ Yorùbá ọ̀hún mọ́, torí pé àwọn èèyàn bíi bàbá Ọbásanjọ́, àwọn ọmọ àlè tó ń fọwọ́ òsì júwe ilé, wọ́n ní kí history má ṣẹlẹ̀ mọ́. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ṣé ń gbọ́ mi? Ṣé ń láti gbọ́ mi? Ìmí inú yóò ní data, ẹ lọ yọwọ́ kẹ máa gbọ́. Àwọn olówó wa fẹ́ sọ yìí di sọ̀bọ̀dì yẹ́sà, wọ́n fẹ́ sọ yìí di òmùgọ̀, wọ́n fẹ́ sọ yìí di àmùṣùà, kẹ má mọ̀ tó lọ́jú pé kẹ máa jí láàárọ̀, kẹ máa dìde, kẹ máa pariwo ebi ń pa yín lọ. Wọ́n fẹ́ sọ yín di olórí burúkú kalẹ̀. Ń tó fẹ́ ṣe fún yín nìyẹn o. Ṣùgbọ́n Ọlọ́wọ́n ọba, ọba tó ń dájọ́ àfẹ̀yìn pẹ́ran, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀nú ọ̀fìn, ayọ̀ wa kó ònù páńpẹ́ Fúlàní àti àwọn olórí burúkú ta ní tá à ń pè ní òṣèlú. Ọ̀jẹ̀lú ni wọ́n bọ̀tọ́ máa rí jàǹgbàdì Ọlọ́run. Bàbá Tinubu, mo tún kọrin sí yín létí o. This is your moment. This is your time. This is your season to listen intelligently, to act strategically, and to speak bodaciously and courageously. If you do this, you might just get a clap offering from the Lord. But if not, then the judgment of God that is sure, that is pure, and that is certain will definitely come to you. And that's my final say. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, mo wí iṣẹ́ tó Ọlọ́run rán mi o. Ìbá ìtọ́lọ́run fi sí mi lẹ́nu ni mo sọ jáde lẹ́nìí. Màá máa rí yín bá ẹ̀ ní ṣubú dànù. Olúwa dúró tì yín pẹ̀lú àṣẹ Elédùmarè. Ẹ ṣé, ó dìgbà kan náà. Bye bye.
Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá káàkiri gbogbo àgbáyé, ẹ káàbọ̀ padà sórí ètò. Ọ̀rọ̀ ní gbogbo wa ti gbọ́ yẹn láti ẹnu màmá wa. Ẹ wá jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wo fídíò yìí, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín. Tẹ́ ẹ bá tiẹ̀ wo ti tèmi, ẹ bá mi wo títí ewu orí tí màmá àgbàlagbà tí wọ́n fi ń ké lóhùn rárá, tí wọ́n fi ń pariwo, tí wọ́n fi ń create awareness yìí.
Ẹ bá mi fi share ètò yìí. Ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dóko, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ẹ̀yin náà tún gbọ́ àwọn nǹkan tí màmá sọ níbẹ̀. Oǹdó kò safe, Ìbàdàn kò safe, Ìlọrin kò safe, Ogun State kò safe, gbogbo ilẹ̀ Yorùbá ni. Ọ̀rọ̀ tó wà lé ó ti dọ̀rọ̀ ọ̀run máa wó ni, tí kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan. Gbogbo ilẹ̀ Yorùbá ni ò safe mọ́. Ṣé bá ṣe máa máa wò ní ìní? Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ìran Yorùbá, bí ojúmọ́ ti ń mọ́, bẹ́ẹ̀ ni ìgbé ayé tí àwọn èèyàn wa ń gbé ní Nàìjíríà ló ń worst sí. Bí ojúmọ́ ti mọ́ tí alẹ́ lẹ́, bẹ́ẹ̀ ni ìyà ń gorí ìyà fún àwọn èèyàn ní ìlú Nàìjíríà. Ṣé bá ṣe máa wá máa fílẹ̀ ní pé kó máa lọ bẹ́ẹ̀? Ṣé bá ṣe máa dákẹ́ nìyí wípé ká fílẹ̀ bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀? Kó dá tó. Nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò mí, ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní dì. Ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó wọ ìgboro ayé. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jòkó, ká tún èrò ara wa pa. Ẹ má jẹ́ ká jẹ́ kó máa lọ báyìí. Ẹ má jẹ́ kí àrọ́mọdọ́mọ tó ń bọ̀ kí wọ́n bá ìyà nílẹ̀. Ẹ má jẹ́ kó continue báyìí. Ẹ wò ó nísìn báyìí sìn, wọ́n tuntun ti bẹ̀rẹ̀ sí ní campaign fún 2027. Wọ́n ti bẹ̀rẹ̀ campaign 2027. A sì ń rojọ́ wípé wọ́n lọ́dún kan àrí gbádùn, ìyà ń gorí ìyà. Wọn ò tí ì lò 2 years, wọ́n ti bẹ̀rẹ̀ campaign 2027 sílẹ̀. Wọ́n ti ní Sàràkí òun ló máa jẹ́ president LPP. Wọ́n ní Peter Obi òun máa di vice. Wọ́n ní 2027, wọ́n ní kinní ló tún máa ṣèjọba, Tinubu. Kí láǹfààní wípé tí Tinubu bá tún lọ? Kí láǹfààní? Kí ló fi wá lọ́kàn balẹ̀? Kí ni assurance, sorry, kí ni assurance wípé tá a bá ṣì rí wọn Nàìjíríà, ìyà yìí máa dópin? Ẹ̀yin náà wà tọdún tá ti ní sùúrù bò, tá ti forí tì, tá ti forí dáradá. Ẹ wo bí àyẹn ṣe ń pọ̀ sí lójoojúmọ́, ẹ wo bó ṣe ń gorí ara wọn lójoojúmọ́, ẹ wo báwọn èèyàn wá ṣe ń sun ẹkún ní ojoojúmọ́. Gbogbo ẹ̀ tí ẹ̀ wá dùn ní ṣèbí wọ́n ní pé téèyàn bá tiẹ̀ rí oúnjẹ jẹ, bó jẹ́ gàrí àtomi lèèyàn bá mu, á ṣiṣẹ́ lára tí ìfọ̀kànbalẹ̀ bá wà. Kò wá sí ìfọ̀kànbalẹ̀. Ogun Fúlàní lọ́tún, ogun Fúlàní lọ́sì. Àìmọye ìdílé báyìí nísìn tí wọ́n ti sọ sínú ìbànújẹ́. Ẹ wo èyí tó ṣẹlẹ̀ ní iye wa, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tí àwọn Fúlàní tí wọ́n ya lubẹ̀, tí wọ́n pa wọ́n ní ìpakúpa. Ẹ wo àwọn ọmọdé Yorùbá tí wọ́n lọ síbẹ̀. Video evidence mẹ́wàá lọ́wọ́ mi. Ṣé ní DPO sọ wípé àwọn ò pè wọ́n kọ́ padà sílé? Mi ò gbọ́rú ẹ̀rí. Ẹ jẹ́ wò tí má lè rí fídíò yẹn nítòsí kí n fi hàn wá. Ẹ jẹ́ sáré wò wá. Ṣé ní DPO sọ wípé àwọn ò pè wọ́n, àwọn ò rán wọn níṣẹ́, kí wọ́n padà sílé? Ṣé bá ṣe máa bá lọ nìyí nígbà tí wọ́n pa Yorùbá ní ìpakúpa, tí àwọn ọmọ Yorùbá tún wá gbéra tí wọ́n lọ síbẹ̀ láti lè lọ dáàbò bo àwọn èèyàn wọn, nígbà tí ìjọba ti kùnà láti dáàbò bò wá, tí àwọn ọmọ Yorùbá tún wá débẹ̀ tán, tí DPO tó jẹ́ pé ọmọ Yorùbá ni, Yorùbá ló ń sọ lẹ́nu, kì í ṣọmọ Ègún o, kì í ṣọmọ Tápà o, kì í ṣọmọ Fúlàní o, tó wá tún wá lanu gbàgà tó sọ fún wọn wípé òun ò pè wọ́n o? Ṣó yẹ kó dà báyìí? DPO lòun ò pè wọ́n kó máa lọ. DPO tó sì ní kó máa lọ kò protect àwọn tó wà nílùú yẹn. Àwọn Fúlàní ń pa àwọn aráàlú nípakúpa. Àwọn Fúlàní kó àwọn aráàlú sínú hílà yìí lo to the extent wípé, ẹ̀yin bàbá mi, ò ní parọ́ fún yín, àfìgbà tí wọ́n gbé orò jáde òun ni wọ́n ṣe lè sùn mọ́júmọ́ ní ìlú yẹn. Nígbà tí wọ́n bínú gbé àwọn ìṣẹ̀ṣe bọ́ síta, òun ni wọ́n fi hold àwọn people yẹn wípé káwọn èèyàn lè fi sùn mọ́jú. Ẹgbẹ́ sọ fún mi, táwọn Fúlàní bá ti rí sí wípé òkè àwọn lọ operate níbì kan, wọ́n gbé orò, wọ́n fi lé àwọn, wọn ò jẹ́ káwọn continue operation yẹn, kí lẹ expect pọ́n máa ṣe ń jọ̀bí tó bá máa padà wá? Ṣé wọ́n ní múra olóró gan wa? Ṣe rí pé kò sí kankan fún wa ní Nàìjíríà? Àwa Yorùbá, àfi ká gbára wa ká bọ́ nílùú yẹn. Now, ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ gbọ́ fídíò ìkẹgbọ́n ohun tí DPO sọ, kó má dàbí àsọdùn. Ẹ bá mi gbọ́.
Fídíò yìí ni mo ṣe ẹ sọ̀rọ̀.
Hello sir, ẹ ṣe ẹkú ọ̀rọ̀ wa o. A ti lọ sí Ìwòyè nígbà tí àwa ìmọ̀ ẹ̀kọ́ Ìlara Ọbadà tá a gbọ́ pé àwọn ọmọ ìyá wa wọ́n ti Àkànnú wọn àdẹ̀kóra wa jọ Adéwòye, abáwọn sójà, abáwọn ọlọ́pàá. But the next thing tí DPO Mẹ̀kọ́ máa sọ ni pé òun ò pè wá o, àwọn ọ̀ràn wa ń ṣẹ́, kí la wá wá síbí, àwa security kí la wá síbí, kí la wá wá, ká padà sí ọ̀rẹ́ ilé wa. Ibi tá a dẹ̀ ti ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ ni wọ́n tún ti pa súnbà kan, ni wọ́n yìnbọn fún súnbà kan, wọ́n dẹ̀ tún yìnbọn fún ẹni méjì.
Ṣe gbọ́?
Ọlọ́pàá yẹn sáà sọ pé kásá máa lọ. Àwọn ọmọ nǹkan tí wọ́n jọ dàpọ̀ pẹ̀lú DPO yẹn o.
Bó ṣe ń lọ lẹ́gbọ́n yẹn láti ìlú Ìwòyè ní under Ìmẹ̀kọ Àfọ̀n Local Government ní èní on the 20, ogúnjọ́ oṣù kẹjọ ọdún 2024. Àwọn èèyàn wá pọ̀ ń ta o, àwọn lọ́gàlọ́gà nìkan náà wà nílé ń bíbá. Ẹ ṣé.
Ṣé gbogbo yín náà lẹ ti rí báyìí? Ṣé gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi ti gbọ́ báyìí? Ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú. À ń pariwo, à ń ké sọ̀tún, à ń ké sósì, à ń ké sí gbogbo èèyàn, wọn ò máa dá wa lóhùn. Àwọn Yorùbá tún wá gbéra lọ síbẹ̀ wípé káwọn lọ protect àwọn èèyàn wọn. DPO tó ti gbà bọ̀dẹ̀, DPO ẹlábọ̀dẹ̀, DPO Àgọ́-Ìwòye, ẹ àgọ́ ìṣá máa ń kó sí mi lẹ́nu. DPO ìlú Ìwòye, not Àgọ́ Ìwòye, DPO ìlú Ìwòye ní láti máa sọ wípé kí wọ́n máa lọ ibi tí wọ́n ti sọ lọ́wọ́. Ṣé báwo lè fẹ́ tí ara yín gbọ́ yẹn, ìyá mi? Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ tún pa èèyàn kan bẹ̀, wọ́n dẹ̀ tún yìnbọn fáwọn méjì. Ká máa wo iṣẹ́ burúkú tí àwọn Fúlàní ń ṣe, tí àwọn ọlọ́pàá dẹ̀ support wọn. DPO yẹn ń sin ọmọ Yorùbá ni o, tó gbàbọ̀dẹ̀ fún ìran Yorùbá o, tó lájú ẹ̀ sílẹ̀ pé kó máa pa ọmọ Yorùbá. DPO la ojú sílẹ̀, ó dẹ̀ ní kí Fúlàní máa pa ọmọ Yorùbá, because tí ó bá lajú ẹ̀ sílẹ̀ kó ní kó máa pa wọ́n ni, wọn ò ní máa gbọ́ pé wọ́n ń pààyàn, apá yóò ká. Ẹ lè protect ará ìlú, kì í ṣe kẹ́ lè protect ará ìlú lẹ ṣe wà ń bẹ̀ ni. Ẹ wá rí protection yẹn, ẹ rí provide fún wọn, ẹ dáàbò bò wọ́n. Àwọn tó tún wá gbéra lọ síbẹ̀, tó tún wá fẹ́ lọ dáàbò bò àwọn èèyàn wọn, láwọn ọmọ kan tí wọ́n ń ṣọmọ àlè, tí gbogbo wọn dẹ̀ ní gbẹ́gbìn. Ẹ wo orú bàbá tẹ̀ wọ́n nu fídíò yìí, bàbá àgbàlagbà, bàbá àgbàlagbà ni bàbá yẹn, arúgbó ni bàbá tẹ̀ wò nínú fídíò yìí, tí gbogbo wọn wá tún ṣe kíni, tó tún wá gbéra lọ síbẹ̀ pẹ̀lú ewu lórí. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ yọ wá lẹ́nu ní ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ̀ tún ṣe ọ̀dọ́ gan, tẹ̀yin náà tún léwu lórí, tẹ̀ yọ wá ní ẹnu nílẹ̀ Yorùbá, alálẹ̀ máa mú gbogbo yín. Tó wá débẹ̀ tán, tẹ wá ní kọ́ máa lọ, tó dẹ̀ tún jẹ́ pé lójú DPO ń bẹ̀ ni wọ́n dẹ̀ tún yìnbọn, tó tún pa èèyàn kan, wọ́n dẹ̀ tún yìnbọn fáwọn méjì, àwọn èèyàn wà lọ́sípítù báyìí. Ẹ wá sọ fún mi, ọmọ Yorùbá, ṣé alólùrànlọ́wọ́ kankan, ṣá lólùgbèjà kan? Ṣé bá ṣe máa dákẹ́ nìní? Ojoojúmọ́ tá a bá dẹ̀ dákẹ́ báyìí ní kí ni màmá increase sí, ní ìwà burúkú yìí máa increase sí ní ìlú Nàìjíríà, ní iṣẹ́ bí wọ́n yìí máa lékè ńkà sí. Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹgbẹ́ra yín lágbàtàn. Ọlọ́run á dé gbà wá. Ẹ jẹ́ kájọ fìmọ̀ ṣọ̀kan, ẹ jẹ́ kájọ pa ohùn pọ̀, ẹ jẹ́ kájọ ṣe kéde, kájọ lé ká ti ṣaṣara bàgbó, ká lé àwọn ẹni bí wọ́n gbó lọ. Alálẹ̀ àdúró tiwa, ojú òní tiwa, àníwára wa tì. Màámi, mo dúpẹ́ lọ́wọ́ yín fún títí ètò eléyìí. Ẹ ṣeun gan ni màámi, ẹ kú gbà gbogbo. Ẹ wo ìyá àgbàlagbà, ìyá 70, ẹ wo bó ṣe ń pariwo tó fi ṣe fídíò yìí. Ẹ jẹ́ bá mi ṣí ẹ̀. Kò sígbà tí mo bá rí fídíò màmá Dr. Mawumi Lawal tí ìbẹ̀rù bójò kí mú mi pé ha, ìyá àgbàlagbà, ìyá àgbàlagbà, ẹ wo bó ṣe ń fi arúgbó ara, ìyá tó yẹ kókò máa sùn, kó máa jí, kó máa jẹun, kó máa bomi tútù sára, kó máa wo fíìmù, síbẹ̀síbẹ̀ wọ́n lè sùn, wọ́n lè ruwo. Ìrònú ọ̀rọ̀ Yorùbá, ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá ní láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, wọ́n máa pariwo, wọ́n máa ṣe ṣó. Gbogbo egungun tó kù tó yẹ kíyà oníyà kó reserve, kó fi ṣe fàájì lọ́jọ́ ogbó wọn, níyà yìí fi ṣe agitate, lọ́ fi pariwo wípé kí ìran Yorùbá gba ìtúsílẹ̀. Ẹ̀yin àgbààgbà kan wá jókòó síbì kan, àtẹ̀yìn tẹ̀ tó ru màmá yìí lọ́jọ́ orí ẹ̀, tí wọ́n máa wùwà ìbàjẹ́, ẹ̀ máa wá ìpalára fún ìran Yorùbá. Àwọn onílẹ̀ á bí gbogbo yín léèrè. Bẹ́ẹ̀ ní sọ jù bẹ́ẹ̀ lọ. Orúkọ ti tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only baby of Yorùbá nation. Gbogbo ojú tó wo fídíò, ojú yóò ní fún àbúrò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ nígbà lẹ́tà ìbànújẹ́, nígbà lẹ́tà ọ̀fọ̀. Ọwọ́ tẹ wá fi ń bá mi ṣí ẹ̀, ọwọ́ náà ẹ̀ ní fi kọ lẹ́tà ìbànújẹ́, ẹ̀ ní fi gba lẹ́tà ìbànújẹ́. Àbúrò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ bá wò mí for the first time, ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín, ẹ lè máa gbádùn àwọn program tí a bá mú wá lọ́lọ́kan òjọ̀kan.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má wá gbàgbé gbogbo àwọn product tá à ń ta. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tún body yín ṣe, ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yín ṣe, ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Gbogbo ẹ̀yin tó lè jẹ́ pé àgbo jẹ̀dí lẹ fẹ́, àbí ti man power ẹ márúgbó ta kébékébé, máriwo arúgbó pakuru mọ́ dáadáa, ẹ̀hẹ́, tó bá jẹ́ òun lẹ fẹ́, ẹ̀yin náà gbá mi láago kí fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Wọ́n ní àwọn apps yẹn lóríṣiríṣi tẹ́ lè lò tó máa help àgọ́ ara yín, tálàáfíà dẹ̀ máa tó yín ní body. Bákan náà tún wà ní ẹ̀yin tẹ́ bá fẹ́ lo bag, bàtà, aṣọ tó mú yes, ẹ̀yin náà gbá mi láago níléeṣẹ́ Unique kí n fún yín ní phone number títí wọn náà àti fabrics tó wà pa. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe investment, ẹ lọ ṣe investment sí iléeṣẹ́ Ọlábànjí Farm. Ojú òní tiwa mí níwá gbogbo yín tì. Ẹ jọ, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi subscribe, ẹ̀yin náà tún ṣe fáwọn èèyàn yín, káwọn èèyàn wá, àwọn tó máa ń sọ pé rọ́là ń pa, káwọn náà fi ti ara wọn gbọ́. Àwọn bàbá yóò ṣàlè parọ́ mọ́ DPO. DPO ní kó máa lọ. Gbogbo àwọn olórí wa ẹ̀ ni wọ́n ti gbowó lọ́wọ́ Fúlàní, wọ́n ti tà wá sọ́wọ́ Fúlàní. DPO ní kó máa lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀. Àwọn Fúlàní dẹ̀ tún yìnbọn, wọ́n dẹ̀ tún pààyàn lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀. Àwọn Fúlàní dẹ̀ tún yìnbọn fáwọn méjì mi, yàtọ̀ sáwọn aráàlú tó ti pa tẹ́lẹ̀, tó fi jẹ́ kí gbogbo àwọn bàbá bàbá ẹ̀ kí wọ́n fi ewu orírin fọ́ọ̀sì lọ síbẹ̀. Wọ́n débẹ̀ tán, àwọn ọlọ́pàá dá wọn dúró pé àwọn ò pè wọ́n, kọ́ padà síbi tó ti ń bọ̀. DPO làwọn ò pè wọ́n, gbogbo wọn làwọn ò pè wọ́n. Ṣẹtírẹ́nu lẹ̀, ṣẹtírẹ́nu ọkọ, ṣẹtirójú ayé lóde. Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o. Àjọ ṣàṣeyẹ, àjọ ṣàṣeyege o. Ilẹ̀ Yorùbá gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ẹ jẹ́ ká túbọ̀ ṣe kíni, ká túbọ̀ káràmásìkì bí ìran wa ṣe máa bọ́ lóko ẹrú. Ire o.